Ọba ní kàmọ́ o.
Yẹ kó ṣiṣẹ́ báyìí.
Ẹ má fi kú oorun. Kàmọ́. The state. President. Yeah.
Wọkọ̀ ẹ̀ sásìkò tó yẹ wá takú lélẹ̀. Wọ́n mọ̀ sọ̀gbẹ́ ní olúwa rẹ̀. Ó lókùn tí mo fẹ́ ṣe sí olóògùn mẹkáníìkì tí wàá. Ah, pọ́pà jọ dákun jọ, mo ní ìjọ àṣìṣe ayé Yorùbá.
Yeah, I'm a Yorùbá yín ni. Yeah, what do you need and what's going on inside your life?
Sórí ọkọ̀ yìí.
Okay.
Wàhálà ẹ̀ pọ̀ gan, kò tí ì sí jọ́nà tí bá gbé jáde tí ò bá tí ì takú jọ́nà ilẹ̀ ọjọ́ náà èṣù ni. Ọlọ́run ló ní pé kí wọ́n máa connect ẹ̀mí mi mọ́ ìlú Yorùbá ti kú. So and mo ní luck lónìí, ibi iṣẹ́ mi ò jìnnà sí bíbá ẹ̀.
Okay.
Mo kàn ní di assistant ẹ̀ so that wà á kàn bọ̀ sí ọwọ́ ẹ̀yìn, èmi àbọ̀ sọ́wọ́ wájú, ó bá mi tì látẹ̀yìn, èmi náà mọ̀ tì látà ara lẹ̀kùn. That's just what I need from you.
That's what you need right now from me right now.
Yeah, yes.
Okay, I'm going to do that for you. You just have to pay me just 3,000 naira. This is not a matter of joke right now.
Are you not a corper?
Yes, I'm a corper. That is just my side hustle. I do it for a living, you know.
Pushing vehicle.
For a living. That's what I do for a living.
Kí wàá ní ṣe báyìí?
Eh, 3,000 náà ni.
Ẹ gba salary.
Àwa náà gba salary àgbáláwì.
Ọ̀dà jọ, má bínú, corper, má bínú, ó ní rírù tèmi. So màá fẹ́ ní 500.
₦5,000 ni mò ń gbà. Torí pé jẹ́ ìlú jẹ́ fẹ́ gba 3,000. Black Monday mo ṣe. The why me?
Mi ní choice, mo ní sáà ní di service yín náà ni.
So let me.
Excuse me, sẹ́yìn kankan ní last one.
Yes.
Are you a real corper?
Yes, I'm a real corper.
And you are all right?
Yeah.
Ọ̀dà brother mi, ó ti yé mi, ó ti yé mi, mo understand. Jọ, assistant yẹn mo need.
Yes.
Gba 500 yẹn lọ mi.
Let me be going.
No, don't go.
₦500 is zero. ₦3,000 is yes. Are you ready now?
I'm ready. Ẹ jẹ́ fún ẹ 1,000, máa gba 500 sí bá dé ọ̀dọ̀ staff yòókù.
₦5,000 mo fẹ́ gbangba yẹn.
Ọ̀dà, má bínú, 6,000.
Close the bonnet.
Sorry.
Close the bonnet. So move inside the car now, put it to neutral. Put your key inside.
Ṣé pushing ní manual ni? Ẹ máa.
I said neutral, I'm not saying manual.
Ẹnu bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ mọ̀ pé ẹ̀ ń fún mi manual bí a sì ti mọ́tò ṣiṣẹ́ lẹ́ ń sọ. Ṣe á ti dé school náà nìkan tí ẹ máa gbọ́. Ẹ jọ, ẹ dákun, tẹ bá fẹ́ bá mi dì láti ẹ má dúró bí rear light tó bá lọ fọ́ tẹ̀ pé yóò tó ju tẹ́lẹ̀.
No, I won't touch the rear light.
Ẹ jọ.
I will touch the bonnet.
Bonnet kọ, boot ló wà lẹ́yìn ẹ.
Okay, boot ló wà lẹ́yìn. I will touch the boot.
Kàmọ́ state. Kàmọ́ o, Kàmọ́ state.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí 3,000 mi pé o. Kí n má lọ sọ WhatsApp yín di sọ́jà community o. Sójà ọmọ type lọ́tún lọ́sì ni o. Kódà máa di yín sí WhatsApp group ìyá ni.
Wọ pẹ̀ tó rí ní ojú mi rí báyìí. Ó fún mi combination pẹ̀lú. Ẹ ní sùúrù, àní ẹ má lọ, kò ní lọ báyìí, ẹ ní sùúrù náà, ó ti ẹ ṣe sùúrù. Kí ni kòkó.
Díẹ̀ díẹ̀. Ẹ tọ́nu ẹ yọ wọn. Díẹ̀ díẹ̀. Ẹ wọlé. Díẹ̀ díẹ̀, ó yá, wọlé. Ẹ wọlé. Wọlé báyìí. Wọlé. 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 Yípadà, yípadà, yípadà. Díẹ̀ díẹ̀.
Ẹ
Ah, mọ́tò yóò ní bírèkì, ọpẹ́lọpẹ́ èmi. Ẹ pẹ̀lẹ́.
Gbóhùn kára rẹ̀, bírèkì lọ dájú bẹ́ẹ̀.
Ẹ
Bírèkì dá.
Ẹ wo, ẹ ní bínú ni, èmi ò ní lè kọjá bí èmi ti débi tí mo ń lọ. Ẹ wẹ́ lómi tí ó bá yín ti débi tẹ́ ń lọ.
Èmi náà ti débi tí mò ń lọ. Èmi náà ti débi tí
Ibi tẹ́mi lọ ní school èmi lọ.
School bí lọ?
Ẹ school tí mo lọ.
Kí ló fẹ́ lọ sí?
Àṣẹ ìpín ní corper ni mí, so principal ni mo gbúdọ̀ dé pápápá lónìí. So torí ẹ̀ mo ṣe fẹ́ lọ sí interview.
Ọfẹ́ ṣe interview?
Ẹ.
Yàsán ti fẹ́.
Irọ́ ni.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Why do you even say that right now?
Okay, I will let you know. I'm the principal of this school.
You are the principal of this school?
Yes.
Mo dáràn.
I'm the one that called you that you should report
to the office
by 8 a.m. this morning. Yes.
Ẹ jẹ́ kí n dá owó yín padà.
No, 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 kò need.
Ẹ jọ̀ọ́.
Ṣé bó ti ní you are doing pushing for living. That's cool. That's cool.
Daddy, I use God to beg you, please.
No, no, don't beg me.
I have to beg you right now.
When I'm begging you, do you agree with me?
You don't agree, but now I have to agree with you.
No, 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 you don't need it.
Don't disgrace me. I have to, you understand?
Èmi kọ́ mo disgrace ẹ, Ọlọ́run ló disgrace ẹ.
Irọ́ ni.
Ọlọ́run ló disgrace ẹ. Ah! Ọlọ́run tó mọ̀ máa fi ọ́ ṣẹ̀sín o.
Lọ́jọ́ kó máa bá mi lérí ìwọ ní side hustle tiẹ̀ ní pushing.
I'm very sorry, sir.
Side hustle tèmi ni pé káyé ẹ bàjẹ́ máa ń lọ.
Ah, Daddy, please. I just want to beg you.
I'm telling you. Lọ sínú ọ́fíìsì, wàá rí clerk mi bẹ̀ kó ní kó wọlé dé mi láti wá fail ẹ̀.
Ah.
Ìwọ gbowó lọ́ọ̀ mi.
Try to understand me. This is not the man of joke right now, please.
O fẹ́ faṣọ mi yá?
Never in my life do that.
You want to tear my packing shirt?
I'm sorry, sir.
Aṣọ òsì tó ń gbé kiri, mo ti wọ̀ for the past 30 something years ago. Nígbà tí kakí yẹn sì tick tó níyì ni mo ti wọ̀ ọ́.
Ó ti pẹ́ tẹ́ ti sáàbù.
Mo dẹ̀ tún sọ fún ẹ, tọ́lọ́pàá bá ríra wọn tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, one SB dey call.
Yes, SP dey call.
Mo tún wá sọ fún ẹ pé aṣọ tó wọ̀ ẹ́ mo ti wọ̀ rí, òun jẹ́ kí n mọ̀ pé aṣọ fucking what.
Àní táwa kọ́pà náà bá fẹ́ sọ̀rọ̀, á ní kọ́pà wí wà.
Ọ̀dà wà yẹn ò wá sínú ọ̀rọ̀ ẹ báyìí, ìyá ọ̀rọ̀ ẹ ìyá lọ bá dé báyìí. I'm telling you.
Yes, sir.
Go and report yourself in my office officially.
Okay, sir.
And I will meet you very soon to fail you.
Ah. Ah. Ẹ wá ń nà mí.
No, no, ṣàánú mi o. So kópa lọmọ ilé òótọ́. Mo kà rò pé báyà wèrè tó mú tó aṣọ kọ́pà tí wọ́n sá tó mú ni. So kọ́pà ni. Ló ranjú mọ́ mi ní fagídí pé ní ó gbẹ̀mí mi tán. Mo fẹ́.